Living like that. Kó jọ wá ṣàmì jẹ.
Gẹ́gẹ́ bí ejò tí mo jẹ́ àbí.
Okay, fine, you are tired, but I can handle this place. Just sleep here. I will handle the down. Ó tán, ó yá sùn.
Ẹ̀tọ́ mi lélẹ̀ tó yẹ kí n máa jẹ steadily.
Tẹ́niọlá, tó o bá rí pé ọkọ ẹ ó ná gẹ̀rẹ̀, ó slack, kó mọ́ra.
Wọ́n á kó mọ́ra.
Béèrè fún bó ṣe kitchen, béèrè fún bó ṣe bathroom, béèrè fún bó ṣe sitting room, béèrè fún kó mọ́ra gidi.
A sọ̀rọ̀ lálẹ́ àná náà, ẹ̀rọ sọ fún mi pé ń bọ̀.
Bó tún ṣe sọ pé ìyọkọ ẹ̀ o pẹpẹ sí o, ó ti wá wà gúnlẹ̀ sí bíbá yìí o. Mo wá gbé bí ni o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, ọ̀rọ̀ ọmọ pọ̀ gan. Òun tún rè ọjà àbí ènìyàn.
Kí ni gbogbo nonsense yẹn tó ṣẹlẹ̀ ń sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Mummy ló fún mi lọ́jà pé kí n ta pé nítorí ọmọ tá à ń wá.
Oga don build house for somewhere and he wan put another madam for there. Teniola, what are you doing with my phone?
Who is Toyin?
Tó bá yá, ìyá ọkọ ẹ̀ á fẹ́ yàwó sọ́kọ ẹ̀. Yóò ká máa gbọ́ ìkọjú dé. Àwọn tó nílé ayé ló gbé lé mi lọ́wọ́.
Ní orúkọ Jésù Kristi.
Ṣé ẹ máa fi sọ náà?
Àná mi máa ti rànjú.
Ẹ sọ fún mi lẹ́ẹ̀kẹ́ kí n fún ẹjẹ́ wọn tó. Èmi ni mo lọ fún mi.